Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tó o bá yẹ ọlọ́gbọ́n, dákun má ṣe jẹ́ kọ́gbọ́n ó darí ẹ. Bó o sì tún yòmùgọ̀ rẹ, má ṣe jẹ́ kágọ̀ rẹ ó dì ọ́ lójú. Aráyé ò fẹ́ ní fọ́rọ̀ o, àforí ẹni. Ayé lòbìrí tí dánilẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Mẹ́bẹ́ ni ayé yé sí wọn lágbádá ló lè rọ́mọ ádámọ̀ tí ó gbọ́n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀. Ṣé kí n má parọ́, olóòótọ́ ayé kan ò rí lé dé sí. Parọ́ níyì ní rọ́nà lọ, ayé dojúrú po. Omi ayé ti kún, ó kẹni tó lè wẹ̀ ẹ́ já. Ohun gbogbo dojúrú, abiyamọ ti ń pọnmọ tó bí ní dagbandaya. Òtítọ́ korò, ọmọ olódodo ò rí lé dé sí mọ́. Bá ààrẹ ní tọ́ba mímọ́ gbéṣẹ́ funfun rán o, dákun kó o yára jìnnà sálábàtà. Ẹ̀yin gbogbo alágbára alẹ́ ayé, ẹ ṣá ti máa wà lé ayé mu. Mẹ́bẹ́yìn lẹ lónìí, ẹni tó lọ́la kò ní sáláì bá pa rẹ òní lágbájá. Mẹ́bẹ́yìn ló láyé, ẹni lè pé tiẹ̀ bá wo àfàìmọ̀ ni kó má fi kú oró sararin dín. Ẹni tí ò lówó lọ́wọ́ bó kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ kò ráyé wá. Sẹ́ni ó gbéná wojú ẹ, ó lè ṣe bẹ́ẹ̀ kórè wàlẹ̀ àṣà. Asán lórí asán, ayé Sáni rọ́mọ tó ṣe párun ògbèké. Mi bá sọ sílẹ̀ ńlá bọ̀ wá bá. Bó o bá jolúwa lọ ìpàdé dòde ọ̀run níwájú ọba tó dá wa lákọlábo, níwájú ọba tó lè sọ̀pìlẹ̀ àti wáyé àwa ẹ̀dá tí já dákẹ́dájọ́. Ilé ayé ló mọ, dákun yé bínú orí o, ọmọ aláìlénìyàn. Ọlọ́run má ṣe jí ara rìn fẹsẹ̀ sí, ká má ṣe kó sọ́wọ́ ẹni tá a ṣẹ̀ tí ò ní gbọ́. Kórí má ṣe jẹ́ àbọ́sọ́wọ́ ẹni tí ó pa wá ní kádàrá ògo àmúwáyé dàsá ìdá. Ẹni tó bá bọ́ sọ́wọ́ àtúnidá mẹbírú wọn ló lè sọ. Ẹni ìgbà òyì mọ́ ò lè mọ̀ pórí yeye ní mògún. Sẹ́ni ó bá lọ́gbọ́n lórí tó tanná wo ṣé Olúwa yóò rí pé ta ìṣẹ̀lú pọ̀. Ọmọ ọdún 13 péré ni bàbá prison wà tó fi fodidi ọdún 47 ṣẹ̀wọ̀n kó tó dẹni tó ṣẹ́rí padà wá sílé. Àtàrà àtẹ̀bí ló ti pàdánù, àfikólúwa ó gbani lọ́wọ́ ajúni lọ. Gbogbo ìgbésí ayé ẹ̀ inú ẹ̀wọ̀n ló sì ti lò ó lákẹ́tún. Mẹ̀bí tá a bá tojú ọjà dé bí súnṣe kú bọ́bẹ̀ sì ti ṣe bẹ́ẹ̀ ń lèmi Àjànàkú akéwì ó ṣàlàyé ẹ̀. Àyìn orí adé bíi mẹ́ta ló pè mí láwọn tí mo forúkọ bò wọ́n ní àṣírí wọn lọ́dọ̀ Alhaji Musbaudeen tí mo ní káwọn ó rè. Bí mo ṣe ròyìn Alhaji ni wọ́n bá Alhaji, wọ́n dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ṣé pé àìpèpàdé ìyà ni òjá mẹni tálága ìṣẹ́tọ́ sí? Àṣẹ 90% ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n nípèníjà kan tàbó míì níná tí ń jó ní kálukú wọn lábẹ́ aṣọ. Àṣẹ́ni tí wọn ò bá sọ fún ni ò ní mọ̀ nǹkan kan. Àfi kórí ó gbé ni dọ́dọ̀ aláwòore tí ó gbọ̀nsẹ̀ gbọ̀n yànà. Àdẹ́mi mọ́ra kí n pa ọ́ lórúkọ tí ṣòro àwa ẹ̀dá ń jẹ́. Tú mi síta ń padà lẹ́yìn rẹ lórúkọ ìnagijẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bí mo ṣe ròyìn Alhaji Musbaudeen Àkùfẹ́ Àṣìbùnà ńlá o. Gẹ́lẹ́ lọ̀rọ̀ bàbá rí. Bá àbára rọ́ a kì í rò títọ́ o. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolúwa ni àwa kì í ṣègbè òṣìkà ènìyàn. Àmọ́ ní tó o bá lówó lọ́wọ́, má lọ gbọmọ tọ́ ọmọ ọlọ́mọ ò ṣe é pè ránṣẹ́. Ìwọ sá ti kàn sálàájì Musbaudeen tí ń bẹ nílòbù Àṣàkẹ́. Ọdún tá a wà yìí ò lè kolẹ̀ tó fi dọlọ́mọ yọyọ. Tó o bá sá ti nílé ọmọ, ṣéwé ìgbélú nìwọ̀ ń wá tó o sì ti dààmú dààmú ó tó gẹ́. Sáyà nìwọ̀ ń wá o, àbọ́kọ tó o fẹ́ fi sadé orí ẹ, ó jẹ́ pẹ̀síbùnà láò. Ẹni tí ń wáṣẹ́ ọjẹ́ gbọ́dọ̀ wọn lọ. Ìwọ tí ń làlákàlà, ìbálòpọ̀, ojú oorun tàbọ́kọ ọ̀run lógun tí ń jà wọ, o ò sì gbéra pa. Àwọn amọ́ bá pilẹ̀ ẹ̀dá sọ̀rọ̀ tó lórí ibú ó dolórí ire. Bí sọ̀nà àbáyọ sógun tí ń jà ọ́ tó o sì fẹ́ kẹ́dà láàyè gbọ́, ó ní wọ́n fẹ́ rí wọn fún. Tó o bá sá ti gbá wọn láago, mo kí ọ kú oríire, sámọ́ fòfáyọ̀. +2348036181325 lẹ́ẹ̀kan sí +2348036181325 tàbí +2348023332614. Tó o bá sá ti pè wọ́n, ṣé kí n má parọ́, àwọn gangan ni ó padà gbé ìpè. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Màídúgùrí ni bàbá prison ń gbé tó fi pọ́mọ ọdún 13. Maiduguri sì ní state capital of Borno tí ń bẹ lókè ọya. Ẹ sá mọ́ bá mi ká lọ. Ṣé ẹ sá ti mọ̀ pé owó ìrèké ló gbalẹ̀ lọ́dọ̀ wọn báwa Yorùbá ṣe ń sọ̀gbìn kòkó? Ibẹ̀ ni bàbá prison sì ti ń sakitiyan látọmọ ọdún 13 tí bàbá prison bá ti lé ìwé dé, ìrèké ní mọ̀ ń kiri fáwọn òbí ẹ̀. Ìgbà tó dọjọ́ kan, ọjọ́ ọmọnìgbàgbé tó rújú tán, ṣàdédé lọmọ ọ̀hún fi wheelbarrow tí fi ń kiri ìrèké kọlu mọ́tò bàbá olówó. Mọ́tò kan bọ̀gìnì níbi tí wọ́n páàkì rẹ̀ sí. Ẹ sá mọ́ bá mi ká lọ. Ọ̀pọ̀ ènìyàn ló ní kọ́mọ ọ̀hún tètè fakẹ́tẹ̀ bá kó kúrò níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó mórí légbó. Kàkà kọ́mọ ọ̀hún sì fi sá lọ, ńṣe ló dúró darí sójú kan bí olúndu tí ń gbọ̀n ní jìnnìjìnnì. Ìgbà tí ó fi pé 30 ìṣẹ́jú tí ọ̀gágun tó páàkì ọkọ̀ dé, àṣé mọ́sálásí tí ń bẹ nítòsí lẹ́ni tó lọ́kọ̀ ọ̀hún ti gbé lọ kírun. Dídé tó dé ń ló bọ́mọkùnrin tí ń gbọ̀n jìnnìjìnnì lọ́mọ tí ń tàrèkì tó gbé náà ọkọ̀ tó fọ́ lọ́wọ́. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti fi lílù dá bátànì sọ́mọ ọlọ́mọ lára kó tó gbé jù sínú mọ́tò ọkọ̀ lọ ìrìn àjò àrèmábọ̀. Ọ̀pọ̀ ènìyàn ló fẹ́ dá sọ́rọ̀ ọ̀hún. Ńṣe lọ̀rọ̀ ń padà dé bó lọ yàgò nígbà tí wọ́n rí ọ̀gá tó fìbínú fa ìbọn yọ nínú ọkọ̀ làwọn èèyàn bá fa kẹtẹ bá a. Àgọ́ ọlọ́pàá tó mórílé ló sì jẹ́ ó yé wọn pọ́kàn lára àwọn ọ̀gá àgbà ọlọ́pàá lẹ́ni tó mú ọmọ. Lójú ẹsẹ̀ ló pàṣẹ kí wọ́n lọ fọmọ ọ̀hún sínú àhámọ́ láì tí ẹ̀rọ tọjọ́ orí rẹ̀ pò kéré, níbi tí ò ti sí oúnjẹ, níbi tí ò ti sí mímu, ló bínú ju ọmọ ọlọ́mọ sí tó ní kí wọ́n ó gbàgbé ẹ̀. Ìgbà tó dọjọ́ kejì ní déédéé aago 10 òwúrọ̀ lẹ́nìkan nínú àwọn agbófinró pariwo tó pé kí ni irú ọmọ èyí wá níbi tí wọ́n fi sí o, Olúwa gbani ẹ̀ làjà. Níbẹ̀ làwọn ọ́fíìsàs tó kù sì ti jẹ́ òye pé ọ̀gá ló ní àfi ibẹ̀ ta làwọn tó lè gbéná wojú akọni. Ìyà ń jọ ọmọ aláìlẹ́nìkan bí ẹni tí ò ráyé wá lórí. Lágbájá ọmọ lágbájá, báwo ni wọ́n ṣe ń lo ipò tólúwa kà ó sí o, àníṣó tọ̀nà. Ọ̀sẹ̀ kan lọ, ọ̀sẹ̀ kejì sì kọjá. Ìgbà tó dóṣù kan lòye ayé tó yí ọmọ tí ń bẹ nígbèkùn pé òun ti bọ́ sọ́wọ́. Gbogbo ìgbìyànjú láti bá àwọn agbófinró sọ̀rọ̀ ló sì já sí pàbó. Ẹ wá wojú ayé, ẹ wá wẹni bí. Nínú àhámọ́ ibẹ̀ ní ti gbé ń sùn ló sì ti ń jí. Inú àhámọ́ ló ti mọ̀ páyé pé bíi méjì láì bẹ̀sùbẹ̀gbà. Ojoojúmọ́ ẹkún ní fi ń wà mú. Kò sẹ́ni tó béèrè rẹ̀ débi pé wọ́n gba béèlì rẹ̀, ó rújú tán. Inú ìpayín keke ní ti ń jayé ẹ̀ pẹ̀lú ọjọ́ orí ẹ̀ lẹ́ni ọdún 13. Ìgbà tó di bí oṣù kan gẹ́rẹ́gẹ́, ẹ sá mọ́ bá mi ká lọ. Wọ́n gbé kìtìkìtì ó di kóòtù. Àwọn kóòtù ẹkúkú ti mọ̀rọ̀ wọn, wọn ò dúró lọ́jọ́ kan ọ̀hún. Ńṣe ni wọ́n ń gbé wá tí wọ́n ń gbé lọ. Ìgbà tó yá ni wọ́n dábàá kí wọ́n lọ gbé lọ sí rìmáǹdì. Ojú ayé lẹ rí yẹn, ojú ọmọ aláìní ń jẹ̀yà. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ṣé kí n má fọ̀rọ̀ gùn? Bọ́mọ ọ̀hún látọmọ ọdún 13 ṣe dèrò Maiduguri prison láti gbà ń rèé o. Ọdún kan kọjá, ń bẹ ní rìmáǹdì níbi tí gbé ń sayé. Ìgbà tó yá ni wọ́n gbé lọ sí section pé kó lọ mọ́ ọ fọṣọ. Ìgbà tó pé bí ọdún 2, wọ́n mú kúrò ní Maiduguri. Àwọn inmate láwọn ẹlẹ́wọ̀n tí ń bẹ nínú prison ni wọ́n jẹ́ ó mọ̀ pé ó ti kúrò ní Maiduguri. Ṣé kí n má parọ́, lẹ́yìn òrẹ́yìn wọ́n tún ti gbé dépínlẹ̀ Bauchi. Ojú ọmọ aláìní ń jẹ̀yà. Gbogbo ìgbà yìí ó ti pọ́mọ ọdún 15, 15 years. Ọjọ́ ń gorí ọjọ́, Ọlọ́run má ṣe jẹ́ àṣẹ̀wọ̀n. Òun ló jẹ́ ó yé wa péyàn kì í mọ̀ bọ́jọ́ ti ń lọ, ìgbà sì ti kọjá pẹ̀lú bí wọ́n ṣe ń gbé wọn lọ gbé wọn bọ̀. Ìgbà tó yá ni wọ́n tún gbé fẹ̀rẹ̀ tí wọ́n gbé lọ sọ́dọ̀ àwọn Ìgbò níbi tó ti lọ rè sẹ́wọ̀n. Ó níbi tó ń dé tó jẹ́ last bus stop kọ́lọ́run tó síjú àánú wò ó. Ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Òkè Ọya ni wọ́n ti tarí ẹ̀ wá sílùú Ìbàdàn níbi tí jì ayé ti gbé ń gbé kiri. Ìgbà tó tún yá Ni wọ́n ní kí wọ́n dá padà sí Kano State. Gbogbo ìgbà yìí ó ti pé ọmọ 60 ọdún, 60 years lókè èèpẹ̀. Ṣe é rí pọ́nmọ aráyé ń ṣe bí ọmọ ènìyàn ń ṣèkà. Bàbá in the prison lórúkọ ìnagijẹ tí gbogbo àwọn tó bá ti bá ń bẹ̀ ń pè é. Ọ̀pọ̀ ló ti lọ tí wọ́n á tún bá bàbá ń bẹ̀. Wọ́n ti rí bí ẹni tí ń sọ́lé Olúwa. Gbogbo ìgbà tó bá mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ tó gbé dẹ́wọ̀n, àwọn èèyàn kì í gbà á gbọ́. Orí yeye ní mògún o, wọ́n ti ní ta ìṣẹ̀ ló pọ̀. Lọ́pọ̀ ìgbà gbogbo àwọn tá a bá rí lọ́gbà ẹ̀wọ̀n ń làwọn èèyàn ń pè lẹ́lẹ́wọ̀n. Ọlọ́run má ṣe jẹ́ àṣìrìn, ẹ sàmí. Ìgbà tó fi tó ọmọ 60 ọdún lolúwa ṣèrántí rẹ̀. Gómìnà kan ló wá ṣàbẹ̀wò sọ́gbà ẹ̀wọ̀n nígbà tó ti fẹ́ pọ́dún 8 títí ń darí ni wọ́n rí bàbá níbi títí ń ṣiṣẹ́ wọ́símán ni wọ́n bá ṣẹ́wọ́ sí i. Wọ́n ní bàbá wá, kí lóhun tó gbé yín dẹ́wọ̀n? Bàbá kó bàbá rò. Gómìnà ọ̀hún somi lójú. Wọ́n ní tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí ọ̀hún ṣetán àti gba bàbá, ẹ sá mọ́ bá mi ká lọ. Kílẹ̀ tó pòsìkà ṣé ẹ sáré pé òun rere ṣàti bàjẹ́ tán. Kólúwa máa sọ ni ká má ṣe ṣìrìn, ẹ sàmí ẹ̀. Ó ní bàbá ẹ wá, ọmọ ọdún mélòó nìyí? Bàbá sì kẹjọ́ rò gẹ́gẹ́ bí mo ṣe sọ. Gbogbo ẹni tí ń bẹ ń bẹ ló sunkún ni wọ́n ń sun bíi tóótó tó fi dórí gómìnà tó wá ṣàbẹ̀wò lọ́jọ́ kan ọ̀hún. Ṣé kí n má parọ́, gbogbo wọn ni wọ́n mí kanlẹ̀ ní tẹ̀dùntẹ̀dùn. Gbogbo bí bàbá ti ṣe ń ti ọgbà ẹ̀wọ̀n kan sí kejì ni bàbá ròyìn fínífíní ohun tó gbé dọ́gba ẹ̀wọ̀n. Bàbá kẹjọ, bàbá sọ. Pápápá ni gómìnà ń pàṣẹ, ó ní kí wọ́n ṣe investigation tó bá ṣe pé bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ rí. Ṣé kí n má parọ́, ọ̀gá tó fìbínú ju ọmọ kékeré jòjòló ọ̀hún sọ́gbà ẹ̀wọ̀n lọ́jọ́ ọjọ́ kan àná, ó ti dọba aládé, ó ti dẹni àpèsìn. Ìgbà tí gómìnà ó ní kí bàbá má wẹ̀, ó ní kó wọ́n ṣe ń yí aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, ó ní kó tẹ̀lé òun lọ káwọn lọ síwájú ọba ọ̀hún. Ìgbà tójú kojú, ṣé kí n má parọ́, ẹnu rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Wọ́n béèrè lọ́wọ́ ọba aládé pé só mọ bàbá ọ̀hún. Ọba rántí, ọba káwọ́ mọ́rí, omi jábọ́ lójú akọni. Ó ní ṣe bàbá lè ṣèdáríjì pẹ̀lú ohun tóun ti gbéṣe nílé ayé bàbá? Ọjọ́ èwe rẹ̀ ó ti lọ, àti bímọ láyé ó ti lọ, àti jẹ́nìyàn ó ti lọ. Tó bá ṣe pé wọ lẹni tí ṣẹlẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, ẹ dákun, kí lẹ ṣe? Ẹ fi sábẹ́ kọ́mẹ́ǹtì nísàlẹ̀. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Àgbọn olóko ṣáni mi, bàbá tí sojú alábòsí kásá ń gbọ́.